Àjọ JAMB yá bílíọ̀nù 1 lé náírà bí owó oúnjẹ àwọn òṣìṣẹ́ fún ọdún 2025. Àjọ tó ń rí sí ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, Joint Admissions and Matriculation Board (JAMB), ti ṣàlàyé ìdí tí ó fi ya owó tí ó lé ní bílíọ̀nù 1 náírà sọ́tọ̀ gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn òṣìṣẹ́ rẹ̀ fún ọdún 2025. Gẹ́gẹ́ bí àjọ JAMB ṣe ṣe ní àlàyé, wọ́n ní ó ṣe pàtàkì fún àwọn òṣìṣẹ́ àwọn tó ń ṣiṣẹ́ takuntakun láti máa jẹ oúnjẹ ọ̀fẹ́ ẹ̀ẹ̀kan lásìkò iṣẹ́. Ọjọ́ Ajé, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 ní àjọ JAMB ṣe àlàyé náà níwájú ìgbìmọ̀ tó ń rí sí ìṣúná ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Wọ́n fi kún pé okùn inú báyìí òun la fi ń gbé tìta, tó sì ṣe pàtàkì fáwọn òṣìṣẹ́ náà tí iye wọn jẹ́ 2,300, nítorí okùn inú báyìí la fi ń gbé tìta. Àjọ tó ń rí sí ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga náà sọ pé ètò oúnjẹ ọ̀fẹ́ ẹ̀ẹ̀kan lójúmọ́ náà tó kan àwọn agbálẹ̀ tó ń gbá ọ́fíìsì àti àwọn òṣìṣẹ́ tó ń ṣọ́ ọgbà wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.